Bàbá sí bàbá, tàbí ọ̀pọ̀ sí tiẹ̀. Parí o.
Àwa níbi òkú bọ́dà wa Òkìkí Ọ̀ṣìn, kan nínú àwọn òṣèré tíátà, ó jẹ́ bí ọmọ bíbí Òkè ò ẹlẹ́kùnrin bá wa ṣe rẹ̀ kì í ṣàwàdà. Bọ̀dá ti kú, wàláhì, bọ̀dá ti lọ, wàláhì tàlá. Ọlọ́run wọlá ojú òní, Ọlọ́run bá ṣe àlékún ìkẹ́ fún wọn. Ògo ni wọ́n jẹ́ fún Òkè ò, ògo ni wọ́n jẹ́ fún Ọ̀yọ́ State lápapọ̀. Ìwédè haidi lu wọn. Bọ̀dá ti kú o. Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá ṣe àlékún ìkẹ́ fún wọn. Ọlọ́run nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Iye kẹ̀kẹ́ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ kẹ̀kẹ́ ṣe wá,
Àti títí tẹ́ àti wà lé wọn
ṣe wá, kẹ̀kẹ́ ṣe wá.
Òkè Ògùn làwọn báyìí lé wọn.
Ṣe wá, ṣé wá ṣe wá.
Làwọn àfá wáyé.
Àwọn àfáàní nìyẹn.
Ẹ̀yẹ káwọn àfá wọn ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Bẹ́ẹ̀ni. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn o. Gbogbo àwa tí a kùn tí a jẹ́ ògo fún òkè o àti a jẹ́ ògo àgbáyé, a jẹ́ ògo Olúwa, Ọlọ́run nìkan jù pa wá. Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ti lóhun ó ṣe sí nǹkan tẹ́dá ó ṣe sí o. Ọ̀dọ́ Òkìkí ti lọ. Inú wọn pé yẹn ń kírun, Òkìkí máa kírun. Wọ́n pé yẹn máa ṣe dáadáa, Òkìkí máa ṣe dáadáa. Òkìkí ní tẹríba, Òkìkí jẹ́ ọmọ rí. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn. Ọlọ́run má banú ilé bọ́dọ̀ Òkìkí jẹ́. Má hìn àwọn ọmọ wọlé mọ̀, má bà ti àwọn ìyàwó wọn jẹ́. Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Àrà máa fa.
Ẹ̀ àfàlẹ̀ yìí náà
Ọ̀rọ̀ pé àwọn tó máa yà rìn jẹ̀ tó dáwọn tó fẹ́ padà yìí.
Àyàrá máa fa àdúgbò.
Wọ́n ní pé ká wà níbì kan kan sáré, ká sáré ṣe prayer because kò sí time mọ́.
Iwájú àwọn gọ́jọ ti wà mẹ́. Níbo wọ́n wà?